Òṣìṣẹ́ ìjọba yìí kò bára ẹ̀ po ẹ̀wọ̀n gbére ládàjọ́ sọ ọ́ sí. Iwájú adájọ́ Abiola Sọládòye tilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ lílo àwọn ọmọdé nílò ẹrú àti ìlòkulò, Special Offences and Domestic Violence Court, tó wà níkẹjà nípínlẹ̀ Èkó ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Damilọ́lá Ọmọjọwọ́ lọ, ẹni ọdún 32 lọ. Ẹ̀sùn tí àwọn aláṣẹ fi kàn án ni wípé ó fipá bá ọmọ ọdún 14 kan sùn nínú oṣù kẹfà sí oṣù keje ọdún 2022 tó kọjá. Wọ́n sì ti ní kí wọ́n lọ jù ú sẹ́wọ̀n gbére. Aláròye gbọ́ pé fún oṣù 2 gbáko ní olùjẹ́jọ́ ọ̀hún fi lájọṣepọ̀ ìkọ̀kọ̀ pẹ̀lú ọmọ ọ̀hún, ẹni tí olùjẹ́jọ́ pè ní ọ̀rẹ́bìnrin rẹ̀ níwájú adájọ́. Ọlọ́pàá olùpẹ̀jọ́ AR Abọ́ládé tó fojú olùjẹ́jọ́ ọ̀hún balẹ̀ ẹjọ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nílé tí olùjẹ́jọ́ ọ̀hún ń gbé lójúlé kẹta Church Street, Àjẹgúnlẹ̀ nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó. Olùpẹ̀jọ́ ní, "Olúwa mi, ìwà ọ̀daràn pátápátá gbáà ni olùjẹ́jọ́ yìí hù sọ́mọ ọdún 14 péré, nítorí pé fún odidi oṣù 2 gbáko ló fi ń bá a lájọṣepọ̀ ìkọ̀kọ̀, ṣùgbọ́n tí àṣírí tú síta lọ́jọ́ kẹfà oṣù kẹjọ ọdún 2022 lẹ́yìn tí olùjẹ́jọ́ fún ọmọ ọ̀hún ní oògùn òyìnbó kan pé kó lò. Lẹ́yìn tó lò ó tán ni ẹ̀jẹ̀ ń dà lára ọmọ ọ̀hún gidigidi, àfìgbà táwọn òbí ọmọ ọ̀hún tó gbé e lọ sí ilé ìwòsàn aládàáni kan ní ẹ̀jẹ̀ náà tó dá." Oríṣi ẹ̀sùn ìwà ọ̀daràn ni olùpẹ̀jọ́ fi kan olùjẹ́jọ́. Lára rẹ̀ ni pé olùjẹ́jọ́ fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 14 sùn, èyí tó sọ pé òfin ìlú Èkó fajúro gidi sí, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá jẹ̀bi ẹ̀sùn náà, tó sì fi ẹsẹ̀ abala òfin tó sọ bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀ nílé ẹjọ́. Nígbà tó máa sọ̀rọ̀, olùjẹ́jọ́ ní kí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ṣíjú àánú wo òun, nítorí pé ọ̀rẹ́bìnrin òun ni ọmọ náà, òun kò sì rí ohun tó burú nínú kí olólùfẹ́ méjì lájọṣepọ̀ pẹ̀lú ara wọn gẹ́gẹ́ bí ohun tó ń ṣe pẹ̀lú ọmọ yìí. Síwájú sí i, olùjẹ́jọ́ ní òun kò fìgbà kankan fún ọmọdébìnrin náà ní oògùn kankan láti lò, nítorí pé òun mọ ìpalára tí oògùn lè ṣe fún èèyàn, pàápàá jùlọ bí kì í bá ṣe dókítà tó kọ́ṣẹ́mọṣẹ́ ló ṣàpèjúwe oògùn fẹ́ẹ̀yàn. Nígbà tó máa gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ní kò sọ̀rọ̀ nínú ẹ̀sùn pé olùjẹ́jọ́ fún ọmọ náà ní oògùn lò, ṣùgbọ́n olùpẹ̀jọ́ ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ dáadáa pé olùjẹ́jọ́ fipá bá ọmọ náà sùn, tí òun olùjẹ́jọ́ pàápàá sì ti jẹ́wọ́ pé ìbáṣepọ̀ wà láàrin òun àti ọmọ yìí. Adájọ́ pàṣẹ pé kí olùjẹ́jọ́ yìí máa lọ sẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Bákan náà ló ní kí wọ́n lọ kọ orúkọ olùjẹ́jọ́ sínú ìwé àwọn tó fipá bá èèyàn sùn nílùú Èkó, gẹ́gẹ́ bí òfin ti ṣe sọ pé kí wọ́n máa ṣe fáwọn tó bá ti gba ìdájọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ nílùú Èkó. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.